Ìbẹ̀rẹ̀ ìjà la máa ń mọ̀, kò sẹ́ni tó mọ̀pin ẹ̀. Adùn máa ní pé ọ̀rẹ́ gidi nítorí ọ̀rẹ́ tí ó ń tọ́jú àṣírí ni, àmọ́ tá bá tún ní ká wò lẹ́gbẹ̀ẹ́ kejì, ǹjẹ́ ó jẹ́ ọ̀rẹ́ gidi bí? Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, ẹ káàbọ̀ padà sórí ìkànnì Ọpẹ́yẹmí Onítàn TV Review. Bẹ̀rẹ̀ ìjà apá kejì fún àwa tí a bá fẹ́ rí wò lóní kọ́mọ́nkóbó, lóní kíákíá, ìyẹn ṣáà ti tẹ apá kejì sí abala ìrántí, ìyẹn comment section. Ọpẹ́yẹmí máa tẹ̀ sí tí wọ́n bá ti ń ṣe àfihàn ẹ̀ lóní kíkún. Ǹjẹ́ ìbẹ̀rẹ̀ ìjà tiẹ̀ ní apá kejì? Ẹ máa bá mi ká lọ, ẹ̀yin tèmi, kẹ́ lè mọ̀ bóyá ní apá kejì àbí kò ní apá kejì. Ẹ̀ Adùn, gẹ́gẹ́ bí mo ṣe sọ láti bẹ̀rẹ̀ wípé Adùn ọ̀rẹ́ gidi ni o àbí kò kì í ṣọ̀rẹ́ gidi, torí ọ̀rẹ́ tó ń keep secret ni. Ẹ̀yin tèmi, ká tó máa lọ, ẹ jọ̀wọ́, ẹ má gbàgbé láti fẹ́ràn fọ́nrán yìí. Ọlọ́run á wà pẹ̀lú yín bẹ́ẹ̀ ṣe fẹ́ràn yẹn. Ẹ jẹ́ a máa bá a lọ. Kí ni nǹkan tẹ́yin rò nípa eré àgbéléwò yìí? Ẹ jẹ́ ká mọ ẹ̀kọ́ tẹ́ rí kọ́ àti nǹkan tẹ́ ẹ rò. Ta lẹ rò wípé ó jẹ́ ọ̀rẹ́ gidi àti ọ̀rẹ́ burúkú nínú Adùn àti Lárántí? Ta ni ọ̀rẹ́ gidi nínú àwọn méjèèjì? Ẹ̀yin tèmi, ẹ jẹ́ ká máa bá a lọ. Ṣé ẹ rí ìgbésẹ̀ tí ó gbé? Lóòótọ́, àbúrò ẹ̀ hùwà tí ò dáa, àmọ́ ìgbésẹ̀ tó gbé yẹn, ó lágbára. Tá a bá ní ká wo àbúrò ẹ̀, àbúrò ẹ̀ ò ní ò kọ̀ pé tí àǹtí òun bá máa kú, kó kú, kò kọ̀. Tí àǹtí òun bá máa filé ọkọ lẹ̀ fóun, kò kọ̀, torí wípé kò feel remorse, kò wò wípé nǹkan tóun ṣe, nǹkan tí ò bójúmu ni. Òun bá ọkọ àǹtí ẹ̀ sùn, ó wá lóyún nìyẹn, ó tún wá sọ wípé ó tún wá ń fi ọmọ yọ ẹ̀gbọ́n ẹ̀. Ó tó kí Ọlárántí kó ro ikú ro àbúrò ẹ̀, àmọ́ ó ti wá pọ̀ jù. Ó yẹ kó tiẹ̀ wo tẹ̀jẹ̀. Nǹkan tó yẹ tèmi rò tó yẹ kó ṣe, tó yẹ kí Ọlárántí ṣe, kó lọ fẹjọ́ àbúrò ẹ̀ Mọ́yìn àbí Mojoyin, kó lọ fi sun ìyá wọn wípé à, àbúrò mi mà ṣe báyìí, ó mà bọ́kọ mi sùn, ó ti lóyún. Bóyá ìyá wọn, tí ìyá wọn bá wá fẹnu sí i. Àmọ́ tí Mojoyin sì ń sọ pé rárá sẹ́, òun ò ní ṣẹ́ oyún, òun máa bímọ fún ọkọ àǹtí òun ni. Wọ́n máa ti ọwọ́ ẹbí bọ̀ nítorí wípé kò ń ṣe nǹkan tí ó bójúmu. Òun náà dẹ̀ rèé, kò ní fẹ́ fi ọkọ lẹ̀ fún àbúrò ẹ̀. Ìgbéyàwó ọdún 3, kí ni kí tiẹ̀ kó jẹ́? Ẹ̀yin tèmi, ẹ jẹ́ ká wá sọ̀rọ̀ nípa ọ̀rẹ́ àtọ̀rẹ́. Ṣé ẹ rí Rántí kò ń ṣe ọ̀rẹ́ gidi sí Adùn. Adùn sì jẹ́ ọ̀rẹ́ gidi, àmọ́ ọ̀rọ̀ nípa iṣẹ́ Ṣáínà kò ṣiṣẹ́ Ṣáínà. Èmi, ṣé ó ṣeé ṣe kó jẹ́ wípé Adùn ni ó ṣe ìtánà de Rántí ní Ṣáínà? Torí àárín yẹn ò yé mi, ó yẹ kán jẹ́ kó yé wa díẹ̀ wípé ṣé Adùn ló dìídì sọ wípé kí wọ́n má gbéṣẹ́ fún Rántí mọ́ torí nǹkan tó rí nílé ẹ̀ ní àbí báwo? Torí kò sẹ́ni tó máa ṣe tí ò ní tara. Rántí ń tara torí wípé kì í ṣe pé Rántí lóyún. Tẹ́ bá wo mathematics yẹn, kì í ṣe pé ó lóyún. Adùn wá ń sọ wípé torí ó lóyún, ọ̀ ti gbé kinní kan fóun, wípé torí pé òun ò ní wá àti wá ọ̀gá àṣà ọ̀nà èmi mo mú ẹ mọ ẹni yìí, kò dẹ̀ lè sọ wípé òun ò lóyún. Ó yẹ yín. Ó deep gan. But nígbà tí Adùn tí àti Rántí tí wọ́n ń jà, tí Rántí sọ pé òun máa sọ fún ọkọ ẹ̀ wípé ó ti bímọ rí, èmi rò pé láàrin ara wọn yẹn ó kò bójú mu, torí wípé ìyẹn ò jẹ́ kí àwọn ọ̀rẹ́ méjì tó kù kí wọ́n mọ̀ sí wà tí ẹ̀ gangan ni ọ̀rẹ́ tímọ́tímọ́. Kò yẹ kó lè sọ ọ́ déta bẹ́ẹ̀ yẹn. Ló fi jẹ́ wípé obìnrin tá a bá ń ṣọ̀rẹ́, tíjà bá dé báyìí, obìnrin àwọn ẹlòmíì, kò ń ṣe gbogbo èèyàn, wọn ò mọ nǹkan tó yẹ kí wọ́n sọ àti nǹkan tí kò yẹ kán sọ. Nípa bẹ́ẹ̀, inú ẹni kó o mọ̀, kò sí bí ẹ ṣe jọ máa ṣọ̀rẹ́ tó tẹ́ ẹ̀ mà ní jà, kò sí bí ẹ ṣe máa ṣọ̀rẹ́ tó tí gbọ́nmi sí omi ò tó ò ní sí. Àìmọye àwọn èèyàn tèmi ti rí níbí báyìí, mi kì í ṣe ọ̀rẹ́ pẹ̀lú èèyàn torí wípé láti kékeré tèmi, mi ì mọ̀ bóyá mi ò lórí ọ̀rẹ́ ni. Ọ̀rẹ́ kan tí mo lè ní good friend, tight friend ní secondary school ni. Ọdún kan la dẹ̀ lò pẹ̀lú ra, bóyá ọdún 2, a jọ ka JS1 and JS2. Gbà tá jọ máa ka JS3, ó travel lọ sí Abuja ń tiẹ̀. Láti ìgbà yẹn, mi ò ní ọ̀rẹ́ kòríkòsùn, torí wípé a mọ àwọn jàǹbá tí ọ̀rẹ́ kòríkòsùn máa ń ṣe fún èèyàn máa ń pọ̀ ju oore tó máa ń ṣe lọ. Torí pé àwọn kan ni mo mọ̀ ní ìlú tá jọ wà yìí, ọ̀rẹ́ àtọ̀rẹ́ ní kòríkòsùn. Tẹ́ ẹ bá wá ń gbọ́ nǹkan tí ó ń sọ nípa ọ̀rẹ́ kòríkòsùn, torí pé ìjà wà láàárín wọn, tó ń sọ nípa àṣírí ọ̀rẹ́ yẹn, tó wá ń sọ fẹ́mi, èmi tí mi ò kì í ṣọ̀rẹ́, èmi ò ń ṣọ̀rẹ́. But wọ́n máa ń fẹ́ pè mí lọ́rẹ̀ẹ́, àbí mi á sọ pé sister, sister to sister la jọ jẹ́. Èmi ò kì í ṣe ọ̀rẹ́. Tó bá ti ń ṣe ọ̀rẹ́, kò sí, á fẹ́ máa share nǹkan kan nípa rẹ̀ fún yàn. Ìwọ náà dẹ̀ rò pé kò sí ọ̀rọ̀ máa dé bí ọ̀rọ̀ tó jẹ́ pé àwọn nǹkan tí ò yẹ kó sọ, èèyàn máa sọ. Torí èmi ò ń ṣe kí ni, mi ò ń kọjá àyè ara mi. Kí ọ̀rẹ́ yẹn máa wá sọ gbogbo àṣírí tó wà láàárín ọ̀rẹ́ tímọ́tímọ́ ẹ̀ fún èmi tó jẹ́ wípé Mi ò kì í ṣe ọ̀rẹ́ tímọ́tímọ́. Àwọn àṣírí, àwọn nǹkan tó ṣe kàǹkà kẹ́ẹ̀dẹ̀ máa wá wò, òun àtọ̀rẹ́ yẹn dẹ̀ tún ṣe wà ń ṣe dèní lẹ́nu. Ǹjẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́ ẹ̀ mọ̀ pé ó ti tú àwọn àṣírí kan tí ò yẹ kó tú nípa òun fún èmi? Kò mọ̀. Ṣe rí ọ̀rẹ́ rẹ́rùn rẹ́rùn, ọ̀rẹ́ dáadáa wà ó tó jẹ́ pé wọ́n máa dúró tìyàn báyìí, tó máa ní pé sẹ́ẹ̀ ọ̀rẹ́ mi ni, ọ̀rẹ́ mi ni. Irú ẹ̀ ní Adùn, torí wípé Adùn ò tú àṣírí ẹ̀. Bẹ́ẹ̀ ni, Adùn rí àṣírí Rántí, àmọ́ ó sì wò pé family kìíní ni. Àìwá sọ̀rọ̀ ẹ̀, torí wípé àṣírí tó ń bò fún Adùn yìí kò ń ṣe nǹkan tó yẹ kó bò ní bó àṣírí. Ẹ rí wípé nígbà tí daddy wa, ẹ jẹ́ ká gbé fún wọn, Abbey Lanre, ó gbé àgbà òṣèré wọnú eré àgbéléwò yìí, ìyẹn Ṣèyí Àṣekún. Ọpọlọ yín ò ní jọba o, sister wa. Eré àgbéléwò yìí takes another dimension. Ìṣẹ̀lẹ̀ ṣe kò kọ́ mọ̀, irú eré àgbéléwò bẹ́ẹ̀ ò kọ́ mọ̀. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, Adùn kò mọ̀ wípé òun náà ò ṣèrànlọ́wọ́ fún ọ̀rẹ́ òun. Tó bá yẹ pé ó ṣèrànlọ́wọ́ fún un, ó yẹ kó ti tètè sọ fún pé, "Ọ̀rẹ́, mo máa rábùúrò ẹ̀." Lóòótọ́, ó dangerous láti sọ. Bẹ́ẹ̀ ni, ìdá kó jẹ́ wípé Rántí máa padà lọ pàbúrò ẹ̀ mọ́ bẹ́ẹ̀. But Rántí ò ní lè pa àbúrò ẹ̀ mọ́, torí wípé ó máa mọ̀ wípé Adùn ti mọ̀ nípa ẹ̀. So tí Rántí bá padà kú, Adùn máa mọ̀ wípé, sorry, tí Mojoyin bá padà kú, Adùn máa mọ̀ wípé Rántí àtọkọ ẹ̀ ni wọ́n pa. So ó yẹ kí Adùn kó sọ pé, "Ah, mo máa rí àbúrò ẹ̀," àbí báwo àbí báwo. Ọ̀rọ̀ yẹn le láti sọ bọ̀. Èmi wò pé ó yẹ kó tiẹ̀ sì lè sọ. Kò lè sáré gba police station lọ bẹ́ẹ̀ yẹn, torí ọ̀rọ̀ yẹn ó deep, ó ṣe kọ́lọkọ̀lọ, kò straight rárá. So tí òun wá ní tí Adùn wá ní irú àṣírí Rántí bẹ́ẹ̀ yẹn lọ, ẹ mọ̀ wípé Adùn ò sọ tiẹ̀ láàrin àwọn ọ̀rẹ́ yẹn, torí tó bá yẹ pé Adùn ti sọ ni, ó ṣeé ṣe kó wò pé, àṣé ọ̀rọ̀ kàbìtìkàbìtì wà ní inú tiẹ̀ náà báyìí, kó sọ pé, "Mo mọ̀ wípé ò lóyún, fake pregnancy ló ń gbé kiri, àbúrò ẹ ló lóyún tẹ́ fẹ́ ṣe kinní." Ó ti sọ láàrin àwọn ọ̀rẹ́ bẹ́ẹ̀ yẹn, ara Adùn náà máa ti balẹ̀, kò ní lè dá ilé Rántí rú. Ṣó ti yé? Rántí náà, ó ṣeé ṣe kó ti ronú pìwàdà pé èèyàn kan ti mọ̀ kó ṣe kí ni, bóyá máa padà release àbúrò ẹ̀, bó dẹ̀ jẹ́ pé wọ́n máa pa á ni. So nǹkan tí Adùn wá kó rẹ̀ sí tó jẹ́ pé ọjọ́ wọ́n máa dájọ́ fún òun náà, torí pé ó mọ̀ sí crime, kò sọ ẹ̀, òun náà máa jìyà díẹ̀. Ó lè jẹ́ pé wọ́n máa fine àbí ó máa fara gbá kinní ráńpẹ́ ẹ̀ lóní ráńpẹ́, òun ládùn máa ṣe. So bọ́rọ̀ yẹn ṣe lọ nìyẹn. Èmi á sọ pé ọ̀rẹ́ Adùn sì dáa, torí pé Adùn keep secret. Àmọ́ Rántí, ọ̀rẹ́ irú tiẹ̀ yẹn, ọ̀rẹ́ oní hot temper, ọ̀rẹ́ tí ò kò dáa. Kò yẹ kó lọ sọ fún ọkọ tó kó jẹ́ kí ọkọ yẹn rí fúnra rẹ̀, tàbí Adùn fúnra rẹ̀ ló máa ṣe mistake tọkọ ẹ̀ fi máa mọ̀ wípé ó ti bímọ rí. Kò yẹ kó jẹ́ ẹnu tiẹ̀ ló ti máa ó wò pé kóun ba tọ̀rẹ́ òun jẹ́. Irú ọ̀rẹ́ bẹ́ẹ̀ yẹn ò dáa pé ẹ̀ ń jà, ó fẹ́ ṣàfẹ́ ba tọ̀rẹ́ ẹ jẹ́ anyway, anyhow. Ìbẹ̀rẹ̀ ìjà lèèyàn máa ń mọ̀, a kì í mọ òpin ẹ̀. Kò dẹ̀ sí bá a ṣe máa wà tá à ní máa jà. Ahọ́n àti eyín gan máa ń jà, wọ́n máa ń parí ẹ̀. So kí wá ní àwọn èèyàn, ó yẹ kó wò pé àwọn sì máa padà parí ìjà yìí. Kò yẹ kó tiẹ̀ kó deep tó yẹn. Àmọ́ ìtara ló ń ta pé àwọn tí mo mú ẹ mọ̀, ìwọ wá sọ wípé òun ò lè bá sọ̀rọ̀ mọ́ ìwọ. No, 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 no. Òótọ́ náà, tá a bá ní ká bẹ́ràn wí, ká bẹ́ràn wí, nǹkan tí Adùn náà ṣe ń bẹ̀ yẹn kò dáa, kò dáa tó. Nǹkan tí èmi rí nípa eré àgbéléwò yìí nìyẹn. Ẹ̀yin tèmi, ǹjẹ́ eré yìí ní apá kejì? Mi ò lérò wípé ó ní apá kejì, torí pé ìyá wọn ti sọ̀rọ̀ wípé nǹkan tí wọ́n bá máa ṣe fún Rántí ni kí wọ́n ṣe fún Rántí. Mo wá wò pé kí ló ṣe màmá nígbà tí ẹ̀ ń wá Mojoyin, ẹ mọ̀ sọ pé ẹ̀ ń ṣe bákan bọ̀. Ká bá sọ pé wọ́n rí Rántí nìsín, wípé àwọn mọ̀ ibi tí Rántí wà, pé Rántí ń jìyà ẹ̀ṣẹ̀ ni, ó dà pé situation yẹn yàtọ̀, torí nígbà tí ìyá ò rí Mojoyin, ìyá ń sick, wọ́n ń gbàdúrà, wọ́n ń ṣe gbogbo ẹ̀. Àmọ́ ọmọ wọn kejì dẹ̀ rèé tí ó fẹ́ ṣekú pa ọmọ tìbí, wọ́n ní pé nǹkan tó bá wù wọ́n nìkan ṣe fún un. Àwọn kan sọ pé àwọn ò fẹ́ bí ó ṣe parí yẹn, kò yẹ kí ìyá yẹn dájọ́ bẹ́ẹ̀ yẹn, kò yẹ ṣe bóun ló bí àwọn méjèèjì. Ẹ wò ó, oníkùn ló mọ̀ọ́kà, ìyá ló bí àwọn ọmọ ẹ̀, ó dẹ̀ ní pé kán fi ṣe nǹkan tí wọ́n bá rí. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, eré yìí ò ní apá kejì, torí ìyá ti sọ pé kán ṣe nǹkan tó bá rí fún un. Kí wàá ní ìdájọ́ irú nǹkan bẹ́ẹ̀ yẹn? Rántí máa jìyà ẹ̀, gẹ́gẹ́ bí mo ṣe sọ náà wípé Adùn náà máa jìyà. Wọ́n dẹ̀ ní pé àwọn máa wá ọkọ Rántí, àwọn máa wá rí. Rántí ó gbóná. Ẹ wo bó ṣe sáré ro kinní yẹn. Ó wò wíwá, ó sọ fọ́kọ ẹ̀, òun ló ẹnjiníà ọkọ, ló sọ gbogbo ẹ̀ fọ́kọ pé a máa ṣe báyìí, wàá gún lábẹ́rẹ́, wàá ṣe báyìí, wàá ṣe báyìí. Àfi bíi pé òun gan náà ò nífẹ̀ẹ́ àbúrò ẹ̀ tẹ́lẹ̀.
Kò nífẹ̀ẹ́ àbúrò ẹ̀ tẹ́lẹ̀. Ẹ̀yin tèmi, ẹ má jẹ́ kí n gbà àkókò yín torí wípé ẹ̀ tó bá gùn jù báyìí lọ, kò ní make sense. Èmi máa sọ pé ibi tẹ́ tí ń rọra data kò ní tán bẹ́ẹ̀ o. Ọwọ́ yóò ní kàn sàlẹ̀ àpò, ẹ ò ní rí nǹkan gbé sọnù bí kò ń ṣe bí ọmọ. Ire lójú owó, ire báyìí lójú yín máa máa rí. Ẹ máa ṣe eré, èmi náà máa ṣe eré, gbogbo abáyìí lájọ máa ṣe eré lápapọ̀. Ẹ̀yin tọ́pẹ́ ẹ̀mí, ẹ jọ̀wọ́, ẹ má gbàgbé láti fẹ́ràn fọ́rìn. Ọlọ́run á wà pẹ̀lú yín bẹ́ẹ̀ ṣe fẹ́ràn ẹ. Àmọ́ ẹ jẹ́ ká mọ̀ nǹkan tí ẹ rí ní abala ìrántí, ìyẹn comment section, torí ó ṣeé ṣe kí eré oní ayé àgbéléwò wọ́n máa ń wo àwọn nǹkan tá a bá kọ àbí àwọn nǹkan tá a bá sọ, táwa tá à ń ṣe review tá a bá sọ, tí ó fi jẹ́ wípé wọ́n máa ń padà ṣe apá kejì, apá kẹta. Kò jù bẹ́ẹ̀ lọ, ẹ̀yin tèmi, ó dàbọ̀.
Ajàmárẹ̀ kò sí arẹ́májà náà. Ìdí nìyẹn ta fi ń láti máa lo maturity nígbà tí èdè àìyedè tó bá dé ní inú friendship. When your friendship with someone falls apart, and for whatever reason you have to talk about them, it is better that you stick to the good that you know about them. You will be tempted to say the bad sides that you know. Say very little. Very, very little. Àwọn nǹkan tó mọ̀ wípé kò lè ṣe ìpalára. Ah, ọ̀rẹ́ mi wọ́n, ó máa ń pariwo ńgbà mí jàre tínú bá ń bí. Má sọ jù bẹ́ẹ̀ lọ. You see the really ugly that you know about them. Ah, mo fẹ́ rò ẹ́, mo fẹ́ bẹ́ẹ̀, take it to your grave. The ugly things that you, ugly anyway is even subjective. What is ugly to you may not be ugly to ẹni tó fẹ́ divulge ẹ̀ fún. Ó kàn máa jẹ́ kó tún tẹ́ lọ́wọ́ irú ẹni bẹ́ẹ̀ ni. But if you know that this thing, no, my friend will not want it out there. Tó bá jẹ́ pé mi náà ni mo wà ní shoe ẹ̀, I would not want her to say this about me. I beg you, take it to your grave. Because you see, tí òun bá wí, tí ìwọ sọ, igi á ya lumi, omi á gbégi lọ, agbára á ya wọ̀lú, á gbé ara lé, á gbé ara oko, á gbé èrò ọ̀nà. Ẹ̀yin méjèèjì, apá yín ò wà ní káwọn tó máa wà nílẹ̀ mọ́. Ní ìgbà tí ẹ bá ń ṣe ọ̀rẹ́, ẹ bára yín ṣe ọ̀rẹ́ òtítọ́. Ní ìgbà tí ẹ bá ṣe ọ̀rẹ́ mọ́, ẹ mú ẹnu yín mú ẹnu kó ní kálukú máa lọ nílùú ẹ̀. Ayé lẹ ti pàdé. Ìbẹ̀rẹ̀ Ìjà is now showing on Seyi Ashekun TV. For those of you who have not watched it, many people have watched, they have left really good comments. But for those who haven't, why haven't you? Ìbẹ̀rẹ̀ Ìjà is showing right now on Seyi Ashekun TV. You are going to love it. You are going to learn a lot from it. Gbogbo ẹ̀yin abiyamọ tẹ́tí ní àwọn ọmọ tó ti ń dàgbà, táwọn náà ti ń gòkè àgbà. Ẹ tàn síwájú wọn kẹ́ jẹ́ kí wọ́n wò ó. Ẹ̀yin náà dẹ̀kẹ̀rẹ̀, kò tí ì late jù fún yín láti kọ́ ọgbọ́n kan àbí méjì kí gbogbo wa ká lè bá ara wa gbé ìgbé ayọ̀ tó tún dùn ju eléyìí tá à ń gbé lọ. Ẹ bá mi wo Ìbẹ̀rẹ̀ Ìjà lórí Seyi Ashekun TV. Thank you.